Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mi ká ṣe rèé. Ẹ jọ̀ọ́, mo sọ kínní náà lórí forum láàárọ̀. Anything ṣe rí, gbogbo pátápátá la ní bùkátà wa. Tí mummy Zara bá dẹ̀ pé everybody everyday, a máa máa rí nǹkan tá a máa máa sọ tá a fi nílé attend sí, torí income wa ó kéré sí tó ń jáde. Gbogbo wa pátápátá la mọ̀. So ẹ jọ̀ọ́, ẹni tí ò bá tí ì sí lórí platform sìn tó wá bí ilé ni, ẹ bá wa add ẹ̀ sórí platform yẹn so that a lè contribute ní a lè contribute. Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? Mummy Zara a lè bẹ̀rẹ̀ sí ní tajà. Ṣé nǹkan tí mò ń sọ àbí any business tó bá wù wọ́n, torí Zara ò ní pẹ́ bẹ̀rẹ̀ school. Ọmọ ọdún 2 lọmọ ń bẹ̀rẹ̀ school báyìí. Wọ́n á dẹ̀ sanwó school dé ẹ kí náà wọ́n á gbé probably private school náà lọ. Èmi àti yín ò ní bá wọn san o. Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? 40 days dẹ̀ ṣẹ́sẹ̀ dé, 40 days, 8 days, whatever days yẹn bẹ́ẹ̀ tẹ́ ṣètò ọmọ ẹ̀hẹ́ bẹ́ẹ̀ tẹ́ òkú Osmond anywhere tó bá rùn pa àwọn tó bá wà ń bẹ̀, wọ́n á lọ gbé sínú kòtò. Ọmọ yẹn ní kẹ́ ẹ jẹ́ ká jọ Dubai. Ọmọ yẹn gangan ní kókó báyìí. God bless everybody.
Iwájú tó kọjú sí kó dáa, ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀ náà kọ́lọ́ máa jẹ́ kó bàjẹ́. Nínú group tán create, mo mọ̀ pé bíi 2+ ní group máa ń contain, but wọ́n sì lè ṣí another group náà tó jẹ́ pé gbogbo wa máa máa communicate. Mo gbọ́ nǹkan tí ọ̀pọ̀ èrò sọ, but bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò fi bẹ́ẹ̀, mi ò kíní yẹn ó jẹ́ nǹkan tó ó ti dàrú. In fact, Ọ̀yọ́ ni a ti wá síbí báyìí torí ó dàbí pé ọ̀la ni a máa ṣe òkú ti daddy wa náà, so mo ní lè sí bẹ́ẹ̀ ìyẹn ní ọ̀la. But ìtò ṣe kókó jù ni pé mo fẹ́ raise ọ̀rọ̀ yẹn, but ìgbà tá à ń ti Rónkẹ́ àti ẹnìkan, bóyá Wùmí Toríọlá àbí Kẹ́mi Taofik náà sọ̀rọ̀ yẹn pé òkè ẹ kò nídìí bá à ń fẹ̀sìn ara wa síta, kò nídìí. Àwọn èèyàn ti ṣe lot, wọ́n ti dúró, but èmi mọ̀ pé Osmond bá ṣe jọjọ́ rẹ̀ kò níbi kankan kò lẹ́yìn Ọlọ́run, but ká yin gbogbo àwọn marketers àti especially Olasco tán dúró ti láti bí years tó ti sick. Everybody náà try, but ìyẹn kọ́ la fẹ́ máa sọ, ó ti lọ. Mo mọ̀ pé tó bá di àárín ara wa, kí má wulẹ̀ máa fọ́nu níta, torí pé àwọn èèyàn ti sọ̀rọ̀ pé bó ṣe kú yẹn sìn, anybody ò ní yà sí, which is true. Ẹ wá má jẹ́ àṣe bẹ́ẹ̀ torí tọ́lọ́run, ká rò ó pé ìjọ kan gbogbo àyè náà à ń lọ jẹ́ iṣẹ́ wa fọlọ́run. Ẹ jọ nítorí Ọlọ́run, even ká dá 20 20,000 bá ti Rónkẹ́ ṣe sọ, kò ká nǹkan tó wà nílẹ̀, but at least even kó jẹ́ lé la lè kọ́ fún Osmond, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ìgbà tá à ń ṣe fíìmù àti Wùmí Toríọlá tán ní ó fẹ́ lọ kó sódò, mú tẹ́lẹ̀ kò ní dáa fún ẹ tó bá kó sódò ní mi morúkọ ọbẹ̀ yẹn ní side Lẹ́kì, wípé àwọn èèyàn fún problem VGC, ó wá ló fẹ́ lọ kó sódò, ó ṣà ń sáré àwọn èèyàn lé. Mo ní ẹ má lè wéré, ìgbàwo náà ni má kú òní kú. Àṣé ọlọ́jọ́ ti dé. Mi ò pé sí Ramadan lecture tó bọ́ síjọ́ birthday ní May 1st. Mo kàn rí gan bó ní kò ní dáa fún ya ẹ̀, ó pè mí. Mo ní olórí burúkú, ìgbà tèmi wá sílé yín wá ṣe MC ní 2010, ó rántí yẹn, ó ní kúri àtúnfìjọ ṣẹ̀fẹ̀. Ó dẹ̀ nǹkan kì í sí lọ́kàn ẹ̀, but kò kí ń gbé nǹkan sára. Ẹ ṣáà jọ nítorí Ọlọ́run, group yẹn a máa create another one ní nkí àtiwá. Àwọn bàrà Saheed Balógun, lúbúlúbú, Tarim rice àbí kí ni perfume rice, wọ́n really try. Ẹ má bínú. Designer rice, Mr. Wale, wàláì wọ́n really try kó fún ẹ, wàláì wọ́n try. Ẹ wá má jẹ́ kó rẹwà, ẹ má jẹ́ kó sú wa díẹ̀ òtó ìwọ̀nba tá a bá dẹ̀ ṣe, wàláì à ń ṣe forí ara wa ni. Gbogbo àwa tí a dẹ̀ ní ìwà náà tó rí bákan bákan, ẹ jẹ́ ká rántí Ọlọ́run ìpéjọ kan àwa náà máa jẹ́yìn. Ẹ má bínú o, Ọlọ́run àforíjì á jẹ́ kí ọlọ́jọ́ ó jìnnà síra.
Ẹ kúrò lọ. Nǹkan Méjì péré lè gbìn láti sọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo rí Osmond Gbadebo gẹ́gẹ́ bí áńgẹ́lì tó ti ara èèyàn wá sáyé. Because bí senior colleague mi ṣe sọ, Mr. S. Ayinde, Osmond ò kí ń ṣe èèyàn tó máa ń ka nǹkan kún ká ní bóyá àwọn àtẹ̀yànjọ níjà ń sìn, bóyá wọ́n wá bínú, within 2 minutes Osmond ti máa sọ fún ẹ pé má ṣe bẹ́ẹ̀ mọ́, nǹkan tó ṣe yẹn mi láìkẹ́, mi ní gbàlè, mi ní ṣe mọ́, and ó máa parí síbẹ̀ ni. Kò kí ń dìyàn sínú. Osmond ò kí ń ṣe ẹni tó máa bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ ojú tí ò ní bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ ẹnu. Mo wá gbàládùra fún ẹbí olóògbé pé kọ́lọ́mbà wa túbọ̀ rọ̀ yín lójú, kọ́lọ́mbà wa dúró sí ìyàwó àti ọmọ Osmond àtàwátà jẹ́ industry náà, kọ́lọ́n túbọ̀ rọ̀ wá lójú, kò sí rẹ̀, ẹ má bínú.
Now wa máa pe Ọláìtàn Òṣùmọ̀. Òṣùmọ̀.
Good evening, everyone. My name is Olaito Oshumo, and I want to say something briefly about Osmond Gbadebo. Osmond is someone, I don't really know him for long, but the little time I spent with him, Osmond is someone that I don't even know what to say. I don't even know the word to qualify him. Osmond is one of a kind. The last time we spoke, on my husband's birthday, he sent me a voice note. He said, "Ah, you wrote something on Facebook. You better go and clear it." The voice note was still on my phone. I was listening to it yesterday. I said, "Osmond." He said in that statement, he said, "I'm a special being." I hold on to that one, like, "You are a special being." I was like, "Ah, okay. Ṣé èwo ni a special being? Ṣákọ̀ dẹ́yìn lè jẹ́ ni?" And I was like, "Ó jẹ́ gbẹ́nu ẹ̀ sàn, èpè tèmi yé mi." Not knowing this was going to be the outcome. I just pray that all the families of Oshumo, the Lord is going to be with us, the Lord will strengthen us, because it is not easy. Right now, we don't know what we have lost, but I know God is going to console us and be with us. Thank you.
Exhortation.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.